Hello, Kẹ́mi. Mo ní kí n wá kí ẹ ni. Mo ní kí n wá béèrè lọ́wọ́ ẹ bóyá ayé ẹ ti bẹ̀rẹ̀ sí ní kan. Nítorí ayé ẹ, ó máa kan, ó máa kan wo, á kan ju fúrádì nínú lọ. Ìwọ, nítorí little argument, ó lé mi kúrò ní ọkọ. Ǹjẹ́ o ti gbọ́ pọ́n ti padà lé mi? Kò sí wàhálà. Mo ti kúrò, mo ti kúrò láyọ̀ àti àlàáfíà. Ó wá kú bí tí ìwọ fẹ́ gbé títí ẹ gbà. Kẹ́mi, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, máa jẹ́ káwọn ará ilé yín mọ̀ wípé mò ń ṣe ẹ́, máa ṣe ẹ́ láyé, máa tún ṣe ẹ́ dọ̀run. Ìwọ, nítorí ìlara o fẹ́ bá ayé tèmi jẹ́, kò wá lè ṣe é ṣe fún ẹ. Kẹ́mi, máa bẹ́ ẹ dúró, máa bẹ́ ẹ dọ́gba, gbogbo nǹkan ni máa bẹ́ ẹ fà. Ṣo lórí ẹ burú yẹn, lórí ẹ tí ó ti burú yẹn, àìṣe wàá do ìwọ tó ń rún pa, ìwọ olóòórùn ọ̀dẹ̀ atókùnmákọ amọ̀nà.
Gbáàgì kí ni gbẹ́nu lọ́jà rẹ?
Mo fẹ́ gbọ́.
Yẹ̀yẹ́ náà ti rí ọ̀nà gbogbo èyí tó ń sọ yẹn, ìwọ báwo? Owó ẹsẹ̀ ò bíntín. Sórí eléyìí tó ra sọ fún mi, inú mi ti ẹ̀dùn pé mi ìsanwó fún polówó de wá ń fún mi ní polówó yẹn, ó ń fẹnu ara ẹ̀ jíṣẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ò tí ì rí nǹkan.
Wá, ṣé bẹ́ẹ̀ mi ti ẹ̀rí bì kan ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìwọ orírìn òṣì tó kù sí orí orírìn ló wà. Àwọn ọmọ tí ò tó ẹ tó wá ti fún ẹ, ọmọ iye tó ń gbà, ìwọ 25 wo aṣana 25.
Ó pè mí ní.
Olóṣì
Aláìní sọ fún ẹ, mi ò lè fún wàrà bọ́, mo lè dá wàrà nù.
Oyin
Máa bá ẹ láyé jẹ́ wo kó má lọ sílé ọkọ̀ 100 lẹ́ni, máa ṣí ẹ ní ibẹ̀ ni.
Wọ́n Àti ẹ, ó máa ṣojú èmi.
Máa ṣí ẹ káàkiri. Ọwọ́ ẹ̀jẹ̀ rẹ̀.
Irú yín ẹ̀tẹ̀ ní wàrà rárá ò dẹ̀ ní.
Báwo nílé ọkọ pé tí bá ṣe wà láyé, mọ́ ò tí ì bí ẹ̀dá. Tó bá ń fẹ́ ọkọ̀ 100, máa ṣí ẹ bẹ̀ ni. Tó bá ń fẹ́ ọkọ̀ lè máa ṣí ẹ bẹ̀.
Kú ni, wàá kú wá
Owó ẹ, owó ẹsẹ̀, ìwọ báwo, fáwọn máa lé ẹ kiri ni wọ́n díẹ̀.